Adéyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbangba lórúkọ tèmi ń jẹ́. N ò ṣe pásítọ̀, àfa àbádáhùn ṣe o. Àmọ́ àṣírí owó kan wà, agbo ìjọ ni, kò ní repercussion. Wọ́n yọ̀ǹda ẹ̀ fún gbogbo wa, ẹ dán wò. Ó kàn jẹ́ pé àwọn aráàlú òyìnbó ló máa jẹ̀fọ́ aṣẹ́ yìí jù ní Torí pé highest denomination ìlú tí kò wá bá wà, òun níṣẹ́ yìí máa gbé wá.
Báyìí sí.
Ṣùgbọ́n torí pé highest denomination wa kéré Nàìjíríà, a máa wárú abọ́ yìí fáwa tá a wà Nàìjíríà. Irú ibi tá iye abọ́ tá a bá fẹ́ kí owó ìwà nú ẹ̀ la máa tò kalẹ̀. Àwa sọ fruit tá a máa ń jẹ tí òjò yín lójú yẹn, àwa sọ sínú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Báwo la ṣe fẹ́ ṣe? Ẹ máa bọ̀, ẹ bomi sínú abọ́, bomi sínú abọ́ yìí, ẹ bomi sí, bomi díẹ̀ sí. Ẹ wá ó tó, ẹ wá mú fruit tá a máa ń jẹ yẹn, ẹ sọ sínú omi yìí, ẹ sọ sí, ẹ wá dé padà. Fruit tá a máa ń jẹ yìí kejì yẹn, òun lẹ fẹ́ fi ṣe àṣẹ o. Ẹ wá gé díẹ̀ jẹ́ ń bẹ̀, ẹ gé díẹ̀, ẹ wá gbé ọwọ́ lórí abọ́ yìí, ẹ sọ pé ire.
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 Ó tán. Ẹ wá pàṣẹ sí i wípé mo fẹ́ olórí owó ìlú tá à ń ná lọ́wọ́ báyìí báyìí. I want the highest denomination of this country. Ẹ ní jẹ́ kí lè jábọ̀ o. Ẹ wá gbé báyìí, ẹ wá mí pọ̀, ẹ jẹ́ kí fruit tó wà nínú eléyìí yẹn, ẹ jẹ́ kó dún, kóhun àti kejì wọn kán gbóhùn ara wọn. Ṣó gbọ́?
Mo gbọ́.
Ẹ wá gbélẹ̀. Tó bá ti gbówó wá, kò ní repercussion níná ni. Ẹ wá sí.
Àdìtú.
Ẹ wá sí, kò sí oògùn ńbẹ̀.
Ah.
Àṣẹ Ọlọ́run ni.
Àdìtú.
Níná ni òun ló ti gbé wáyé.
Àdìtú.
Torí pé highest denomination wa 1,000 ni ló ṣe gbé wá. Ṣùgbọ́n ẹ jọ, fáǹfààní èyí tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, àbí nǹkan kan wà nínú tá a ṣe tí ò yé yín, ẹ jọ, please go and subscribe to our YouTube channel, Adéyínká Àyìndé Comedy. That's the only place we can reply majority. Thank you.